Ọlọ́run mi, ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, bàbá mi. Mo ní ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run nínú àwọn ọ̀run. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, oníṣẹ́ ìyanu. Mo ní bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́sí, bẹ́ẹ̀ ti ṣe nígbà wọn ni, Ọlọ́run tiwa, ẹ tún lè ṣe jù bá ń lọ lójoojúmọ́. Mo ní bẹ́ẹ̀ ti káwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú, bẹ́ẹ̀ lẹ kó wọn délẹ̀ lérí. Bàbá mi, ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ayé mi, nínú ayé gbogbo ojú tó ń wò mí. Mo ní bẹ́ẹ̀ ti ṣe fónísun ẹ̀jẹ̀ lọ́jọ́ ọjọ́sí, ìsun ẹ̀jẹ̀ ọdún 12, bẹ́ẹ̀ ló gbẹ láúláú. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run tèmi. Mo ní bẹ́ẹ̀ ti ṣe nígbà wọn ni, ẹ gbowó jáde lẹ́nu ẹja, ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ti ṣe nígbà wọn ni, ẹ mómi bọ́ta nínú àpáta, ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá mi, ọkọ mi, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ tí fàyà tì í, alábẹ́nu àṣàṣì, gbanigbani tí a ń sáyà, ọgbọ́n mọ́ níjà kẹrù ó bò níjà, aṣíwájú ogun akẹ́yìn ogun lórúkọ rẹ̀ ń jẹ́. Ọlọ́run tí jẹ́ èmi ni mo sì ṣe bẹ̀rù. Mo ní ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run tèmi, ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run àwọn Ọlọ́run. Bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́sí, bẹ́ẹ̀ ti ṣe nígbà wọn ni, ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ayé mi. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó lọ kọrin kése, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ tí ń fàyà tì í, gbanigbani tí à ń sáyà. Mo ní ẹ̀yin lè ṣe jù báun lọ. Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ti ṣe lọ́jọ́ ọjọ́sí, bẹ́ẹ̀ ti ṣe ń gbà wọ́n ni. Nínú ayé àwọn wọ̀nyí, ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin lè mú jáde lẹ́nu ẹja. Bẹ́ẹ̀ ẹ̀yin náà lẹ mú wo onísun ẹ̀jẹ̀ ọdún 12 sàn nínú ìwé mímọ́. Ẹ̀yin kan yìí náà lẹ kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú, ẹ kó wọn délẹ̀ lérí. Pérégedé, àá, ẹ lè ṣe jù báun lọ. Ẹ̀yin lẹ gbé tálákà dìde, rèé jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ẹ̀yin lẹ ń ṣe ribiribi, ẹni tí ò bímọ, ẹ̀yin náà lẹ ń fún lọ́mọ. Ẹni tí ń wọ́kọ, ẹ̀yin lẹ ń fún lọ́kọ. Ẹni tí ń wáya, ẹ̀yin lẹ ń fún wọn láya. Ẹ ti ṣe lọ́jọ́ ọjọ́sí, ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ojú tó ti darapọ̀ mọ́ mi lóore ní kí ni ẹ̀bẹ̀ tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ohun kan tí mo fẹ́ kó mú sẹ́nu lọ́jọ́ tèní, bílẹ̀ tí mú lọ yìí náà ni pé ẹ tún lè ṣe ju bí tìgbàanì lọ. Ọlọ́run ìyanu, ó sì dá mi lójú pé yóò sì tún ṣe náà ni. Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Kí wọ́n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Ẹ̀yin kan máa ń pè mí ní ìyá gbogbo ìfẹ́, ẹ̀yin kan máa ń pè mí ní Aláṣàkẹ́, ẹ̀yin kan tún ń pè mí ní èdìdí ìfẹ́. Ẹ̀mí náà ni mò ń jẹ́ báwọn. Wọ́n ti dé lẹ́ni náà ni ẹ̀yin tèmi bò ní. Ó jẹ́ sọ pé ẹ̀yin tèmi báwo ni o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlá Ọ̀nàbàjọ, èdìdí ìfẹ́, gbogbo yín ni mò ń kí wípé ẹ ṣeun gan ni, ẹ kú ìfẹ́ mi. Bẹ́ẹ̀ tí mo ń pè mí tẹ́ ẹ máa ń sọ pé Ọlá ń gbádùn ètò ìjíròrò òwúrọ̀, ẹ ṣé. Ọlọ́run náà ó nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Ẹ sì mọ̀ pé láìsí ẹ̀yin, kò sí èmi o. Torí tí yín mo ṣe jókòó ń bí o. Ilé dé tó ṣe o. Ṣé wàá rí àwọn tí a jọ wá léèní, ẹ ti mọ̀ pé ní àyájọ́ ọjọ́ tèmi, èmi àti àwọn ọ̀dọ́mọdé akíkanjú náà la jọ máa ń wá. Ṣé rí àwọn ọ̀dọ́mọdé akíkanjú tí a tún jọ wá léèní, ará tọrọ tún náà ló bá dé, nígbà bá tó àsìkò mojú wọn, mímú wá hàn yín. Pàtàkì ọ̀rọ̀ tàbí ṣíra wa létí, ó ní mo pe àkórí rẹ̀ ní ta ló gbójúlé? Ta ló gbójúlé? Àwọn bàbá mi lórin kan wọ́n mọ̀ kọrin. Wọ́n ní ta ló gbójúlé? Àwọn ní Jésù ni mo gbójúlé. Ta lẹ̀yin gbójúlé? Ọlọ́run ọba lèmi gbójúlé. Ẹ̀yin ńkọ́? Onírúurú ẹ̀sìn tó o bá ń sìn, ṣé Ọlọ́run ló fi ṣe ìgbẹ́kẹ̀lé ẹ? Àbí ọmọ èèyàn ni wọ́n gbójúlé? Ọ̀pọ̀lọpọ̀ wa láti sọ ẹlẹ́ran ara di ìgbẹ́kẹ̀lé wa tán. Ẹ́n?
Torí bá méjì bá mẹ́ta kọ́, a mọ̀ pé láìsí lágbájá ń lè ṣe léyìí o, láìsí tàmẹ́dùn ń lè ṣe léyìí o. Ta ló gbójúlé? Jésù ń lèmi gbójúlé. Ọlọ́run alààyè ń lèmi gbójúlé. Ta ni ẹ̀yin gbójúlé? Ọlọ́run pàápàá kò fẹ́ ká fi ẹlẹ́ran ara ká máa fi wọ́n ṣe ìgbẹ́kẹ̀lé wa. Rárá, bí tí wù ú kéré mọ́. Ó dáa ká ní ìgbẹ́kẹ̀lé wa, ká kó gbogbo ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run. Nítorí tí a bá fi èèyàn ṣe ìgbẹ́kẹ̀lé lọ́pọ̀lọpọ̀ ìgbà, ìjákulẹ̀ la máa ń bá bọ̀ bẹ̀. Mo ti sọ̀rọ̀ yìí rí ní kòpẹ́kòpẹ́. Ìjákulẹ̀ la máa ń bá bọ̀ bẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá fi Ọlọ́run nìkan ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀, òun ni kì í rí ìjákulẹ̀. Ọkọ rẹ lè dà ọ́, ìyàwó rẹ lè dà ọ́, ọ̀rẹ́ rẹ lè dà ọ́, alábàágbélé rẹ lè dà ọ́, alábàáṣiṣẹ́pọ̀ rẹ lè dà ọ́. Ṣùgbọ́n ẹni tó bá ti gbé ọkàn rẹ̀ lé Ọlọ́run, òun ni kì í rí ìjákulẹ̀. Wọ́n ní adúró tolúwa báyìí kò mọ̀ ní jogún òfo bí tí wù ú kéré mọ́. Ẹni bá fi ìgbàgbọ́ ẹ̀ sínú Ọlọ́run kò ní jogún òfo. Kí lò ń rò? Kí lò ń lé? Tọ́wọ́ ẹ ò tó. Kí ni ìlàkàkà rẹ ò lè dá ṣe? Ó ò ṣe fi gbogbo rẹ̀ sí ọwọ́ Ọlọ́run, fi gbogbo ẹ̀ sọ́wọ́ Elédùmarè. Ọba tó dá ọ, ọba tó ti mọ̀ ọ́ ká tó mọ̀ ọ́, ọba tó ti mọ̀ ọ́ kí ìyá rẹ àti bàbá rẹ kán tó sunrun rẹ. Ó ò ṣe fi gbogbo ẹ̀ lé lọ́wọ́. Ó sì dá mi lójú pé ó sì wá rí gbogbo ẹ̀ tí ó wá máa yọrí sí dáadáa bó o bá fi gbogbo ìgbẹ́kẹ̀lé rẹ sínú Olúwa. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Gbogbo ohun tí mo mú sẹ́nu lénìí náà ni pé ta ló gbójúlé, ta ló fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ. Ẹ má jẹ́ ká máa fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé wa nítorí pé ẹlẹ́ran ara ó lè dání ní àsìkò kásìkò. Ṣùgbọ́n ká fi Ọlọ́run alààyè, Ọlọ́run tó dá wa, tó mọ̀ mí, tó mọ̀ ọ́, ká fi wọ́n ṣe ìgbẹ́kẹ̀lé, òun gangan náà ló dára jù. Ẹ̀yin o, ètò yìí sì ń tẹ̀síwájú, ṣùgbọ́n jẹ́ kí n dé òkè lọ́hùn-ún, kí n rí fi ẹsẹ̀ mi, kí n fi rajó. Nígbà tí n bá fi padà dé, èmi àti àwọn ọ̀dọ́mọdé akíkanjú tèmi tèmi náà láàjìjọ padà. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Ó dá mi lójú pé àjọ mú ẹsẹ̀ wa, àjọ fi rajó, àjọ fi rajó. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, kó tó di pé mo máa lọ sílé agbára, mo sọ fún wa pé tí n bá máa fi padà dé, èmi àti àwọn ọ̀dọ́mọdé akíkanjú tèmi sáàjọ sọ̀rọ̀ lénìí náà la jìjọ ń bọ̀. A sì wá dé báyìí, èmi àti àwọn àlejò mi, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé mà.
Ah, ó ga, ẹ sì ń fi ẹnu, ẹ fi ń rẹ́rìn-ín. Ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn bàá mi àti màmá mi ńkọ́?
Wọ́n wà.
Wọ́n wà mà.
Wọ́n wà. Ṣé ẹ ti rí ojú àwọn àlejò tèmi lórí ìkànnì Kaftan Television Yorùbá lénìí? Ẹ ti rí pé àwọn ọ̀dọ́mọdé akínkanjú náà ni mo gbà lálejò. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi láti apá ọ̀dọ̀ mi ń bí. Bọ́dà mi, ẹ bá mi dárúkọ tiyín fún àwọn aráalé.
Orúkọ mi ni Oyèbàjò Oyèbọ̀bọ́lá.
Ah, Oyèbàjò, Oyèbọ̀bọ́lá, Oyè square, àbí? Oyè times two. Ó dáa, Oyèbọ̀bọ́lá, ẹ ti tó bí ọmọ ọdún mélòó jàre?
Ọdún 11 ni mí.
Ọdún 11 ni yín.
Yes ma. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Mò ń padà bọ̀ lọ́dọ̀ yín.
Ẹ ṣé
Arẹwà, ọmọge. Smile. Ẹ bá mi ṣe àfihàn ara tiẹ̀ náà fún àwọn aráalé.
Orúkọ tí tèmi ni Oyèbàjò Ọ̀rẹ́olúwa.
Oyèbàjò Ọ̀rẹ́olúwa. Ah, èmi tí ẹ ṣe bí ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni yín ni. Ó túmọ̀ sí pé ọmọ bàá mi kan náà ni bàá mi àti màmá mi ni wọ́n jọ bí ẹ̀yin méjì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ti tó ọmọ ọdún mélòó?
Ọmọ ọdún 13.
Ọmọ ọdún 13.
Oyèbàjò Ọrẹolúwa. Kíláàsì wo ni Oyèbàjò Ọrẹolúwa wà?
SS2.
SS2. Ọmọ ọdún 13. SS2. Kíláàsì wo lẹ̀yin wà?
JSS2.
JS2.
Yes ma.
Ọmọ ọdún 11, bó ṣe sọ lẹ́ẹ̀kan nù.
Bẹ́ẹ̀ni ma.
Ọmọ ọdún 11. Ẹ kú iṣẹ́ takuntakun. Ṣé ẹ sì wá kí mi lórí ètò ìjíròrò òwúrọ̀ léni. A jọ mọ sọ̀rọ̀ tó pọ̀. Mo rí àwọn tẹ́ ẹ gbé sórí ṣíà, àwọn náà jókòó. Irú orúkọ wo ló máa ń pè ń tẹ́ ẹ kó sórí ṣíà yìí, Bọ̀bọ́lá?
Fèrè.
Fèrè.
Bẹ́ẹ̀ni ma.
Ṣé wọ́n máa ń fún ni?
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n máa ń fún.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni ma.
Ṣé bẹ́ẹ̀ ni?
Yes ma.
Ṣé ẹ̀yin lẹ kó wọn wá? Kí lẹ máa fi ń ṣe?
Ma?
Kí lẹ máa ń fi àwọn fèrè yìí ṣe tẹ́ ẹ fi kó wọn dání wá?
A fi ń kọrin.
Ẹ fi ń kọrin. Ẹ máa ń fún.
Bẹ́ẹ̀ni ma.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ já fi kí àwọn ará ilé kú jókòó pé ẹ̀yin ará ilé o, ẹ kú jókòó o. Àwọn àlejò mi wọ́n kó fèrè wá orí ètò o. Ó yá, kálukú gbé tiẹ̀, ká kọrin, ká fi kí àwọn ará ilé pé ẹ kú ilé o. Ká tó wá mọ̀ bá ọ̀rọ̀ tó kù lọ. Ga jù, ga jù. Ẹ mọ́ dìde o. Ẹ̀hẹn, ti dá bá wọn. Torí bẹ́ẹ̀ bá dìde, ẹ ti kúrò lórí mi. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti jápa. Wọ́n ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o. Wọ́n ní onídúró mi ẹ ṣé o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bá ń gbé e sí, mi ì fẹ́ kó máa bojú ẹ. Kí àwọn ará ilé kan lè máa rí ojú ẹ pé Bọ̀bọ́lá ló fọn fèrè. Jẹ́ ń bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Bọ̀bọ́lá. Báwo lẹ ṣe di ẹni tó ń fọn fèrè?
Nígbà tí mo kéré, mo fẹ́ràn tones fèrè. So mo sọ fún bàbá mi pé ó ti ṣe
Ẹ ó yá, mo ń gbọ́.
that he should buy sax for me. So, 'cause I used, mo máa ń gbọ́ Yes ma.
Ẹni kan ra sax fún yín, mò ń gbọ́, ẹ máa sọ bẹ́ẹ̀ bá ṣe lè sọ.
Mo máa ń gbọ́ tone, mo máa ń gbọ́ tone other people nígbà tí wọ́n play.
Tẹ́ táwọn other people bá ń play, ẹ máa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Irú àwọn èèyàn wo lẹ ti rí tán play, tẹ ti gbọ́, tẹ like?
Bí Uncle Ben.
Uncle Ben.
Bẹ́ẹ̀ ni mà.
Ta tún ni?
Àti Uncle Jonathan.
Àti Uncle Jonathan.
Bẹ́ẹ̀ ni mà.
Mò ń padà bọ̀, Bọ̀bọ́lá. Báwo lẹ̀yin ṣe di ẹni tó ń fọn sax àti Ọrẹolúwa?
Èmi máa ń gbọ́ àwọn ènìyàn tí wọ́n máa ń fọn sax bí àwọn Uncle John àti àbúrò wọn. Wọ́n máa ń fọn papọ̀. So mo máa ń like tone tó máa ń mú wá nígbà tí wọ́n máa ń fọn. Màá sọ fún daddy mi pé kí wọ́n bá mi ra fèrè. So èmi náà máa
A lè máa fún. Ṣé bẹ́ẹ̀ yín wá ṣe bẹ̀rẹ̀ sí ní fọn fèrè nìyẹn? Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní fọn fèrè, àǹtí Ọrẹolúwa?
Ọdún tó kọjá ní September.
September ọdún tó kọjá ńlẹ̀ ńlẹ̀ ń bí báyìí. Lẹ dẹ̀ tí mọ fèrè fún tó tó báyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé báwo, ṣé wọ́n gba teacher fún yín tí wọ́n kọ́ yín bọ́n ṣe ń fọn fèrè, àbí báwo lẹ ṣe bẹ̀rẹ̀ sí ní fọn gangan?
Ní first month, a kọ́kọ́ lo online video láti mọ how to run scale on the fèrè. Then ní second month, daddy wa wá employ teacher tó máa wá kọ́ wa nílé, a máa lọ sí shop ẹ̀ máa lọ kọ́ fèrè.
Kí lorúkọ teacher yẹn o?
Mr. Legend.
Mr. Legend. Nígbà tí ẹ̀yin fẹ́ bẹ̀rẹ̀ sí ní fọn fèrè, ṣé ẹ ti mọ àwọn instrument míì, àwọn ohun èlò orin míì tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni?
Bẹ́ẹ̀ni mà.
Àwọn wo lẹ ti mọ̀?
Bíi keyboard àti guitar.
Guitar.
Keyboard àti guitar.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ lè, ṣé ẹ mọ̀ ń tẹ guitar ni? Bọ̀yẹ̀ Mr. Bọ̀bọ́lá, ṣé ẹ lè tẹ guitar báyìí nísìnyí?
Bẹ́ẹ̀ni mà.
Kí ló tẹ̀ wá gbé guitar dání kẹ́ ẹ fà fún mi, kẹ́ ẹ tẹ̀ lérí lórí ètò káwọn èèyàn rí i pé ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní tẹ guitar, Mr. Bọ̀bọ́lá?
Láti maybe 2 years ago.
Níbi ọdún 2 sẹ́yìn.
Yes ma.
Ẹ sì ní ọjọ́ orí tiyín ọmọ ọdún 11.
Bẹ́ẹ̀ni mà.
Báwo ṣe jìtá kékeré lẹ̀ ń tẹ̀ ni àbí ní ńlá? Nítorí bí n bá gbé jìtá tì yín gan báyìí, yóò fẹ́ ga jù yín lọ. Àbí ṣé jìtá ńlá náà ni àbí kéékèèké?
Kékeré.
Kékeré.
Yes ma.
Lẹ mọ̀ ń tẹ̀.
Yes ma. Bẹ́ẹ̀ni mà.
Ó dáa. Ọ̀rẹ́ Olúwa, ẹ sọ pé ẹ wà ní SS2. Àwọn ẹ̀sìn, ìwọ náà mọ keyboard play.
Bẹ́ẹ̀ni mà.
O mọ Jìtá náà play.
Guitar.
Kí ló sún yín dé di gbogbo àwọn ohun èlò orin yìí? Báwo ni gbogbo ẹ ṣe bẹ̀rẹ̀?
Ní family wa, I like láti máa gbọ́ orin. I like anything that has to do with music. Àti kí a máa jó. So, a wá develop interest yẹn nínú instruments ló jẹ́ kí a máa kọ́ instruments.
Ẹ develop yẹn nínú instrument. Ṣe àbí àwọn bàbá mi yín ni wọ́n máa ń force yín pé ẹ gbọ́dọ̀ mọ instrument eléyìí o, ẹ gbọ́dọ̀ mọ eléyìí o?
No, rárá mà.
Rárá.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé instrument tẹ bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ nítorí tó máa tẹ keyboard, tó máa tẹ jìtá, jẹ́ n bèrè eléyìí lọ́wọ́ Ọ̀rẹ́ Olúwa. Ṣé kò wá máa dí ètò ẹ̀kọ́ yín, ṣé kò máa dí lọ́wọ́?
Rárá, ní ọjọ́ Monday to Friday, a máa ń fi kọ ìwé wa, a máa fi ṣe school work. So nígbà weekend, a máa fi wákàtí 2 láti practice instrument wa so that ó máa lè balance. Or ọjọ́ tí a free, tí a ò ní iṣẹ́ púpọ̀ ní school, a máa practice bí fi 30 minutes. So that's how we did.
Ẹ̀yin ńkọ́, ṣé bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe nìyẹn?
Bẹ́ẹ̀ni mà.
Tí ijọ́ tẹ bá ti free láàárín ọ̀sẹ̀, ẹ máa sáré gbé instrument.
Bẹ́ẹ̀ni.
Ṣé Bọ̀bọ́lá, ojú tí Bọ̀bọ́lá tí mò ń wò yìí yóò lọ máa gbé instrument o ní àsìkò ìgbà tó bá yẹ kó kàwé? Ẹ́?
Rárá mà.
Rárá. Àsìkò tó bá yẹ kí ẹ kàwé, ẹ mọ̀ ń kàwé.
Bẹ́ẹ̀ni mà.
Àsìkò tó bá yẹ kí ẹ fún instrument, ẹ máa fún instrument. Ẹ̀kọ́ leléyìí ẹ jẹ́ mú ẹyọ kan yìí ná nínú gbogbo ọ̀rọ̀ tí a sì ń sọ nìṣó.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́mọdé tẹ̀ wá lé, tẹ̀ dàbí àwọn ọ̀dọ́mọdé tí mo ní lórí ètò lénìí. Wọ́n ní àsìkò tó bá yẹ kí àwọn kàwé, àwọn á kàwé. Àsìkò tó bá dẹ̀ yẹ ká àwọn lọ gbé talent tó dàbí ohun èlò orin tí wọ́n máa ń fún, àwọn á sì tún gbé, kálukú náà ló ní àsìkò tiẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá padà wá, èmi àti àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ akínkanjú mi yìí, a sì jọ ń padà bọ̀ náà ni. A wá tẹ̀síwájú nínú ìjíròrò wa tí à ń ṣe lọ lóòrọ̀ yìí. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, a ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá yìí. Fún àǹfààní ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Èdìdí Ìfẹ́ bẹ́ẹ̀ dẹ̀rẹ́. Mo ní àwọn ọ̀dọ́mọdé akíkanjú lórí ètò pẹ̀lú mi, àjọ ń sọ̀rọ̀. Ẹ̀yin àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé mà.
Ẹ ǹlẹ́, ṣé ẹ̀ ń gbádùn ara yín lórí ètò pẹ̀lú mi lénìí?
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni mà.
Bọ̀bọ́lá, ní ilé ìwé girama alákọ̀ọ́bẹ̀rẹ̀ kejì tẹ́ wà, JSS 2, àbí?
Mà. Bẹ́ẹ̀ni mà.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń fọn saxophone yìí, ṣé ó ní kí ni ìhà wo ni àwọn ọ̀rẹ́ yín ní sùkúù, kí ni wọ́n kọ sí? As in, kí ni wọ́n máa ń sọ nípa ẹ̀? Nípa tẹ ṣe ń fọn sax?
Wọ́n fẹ́ràn ẹ̀. They like it very well. So Like ẹyọ̀kan nínú classmate mi, ó ti sọ fún mi that where am I learning from? So ó ti sọ fún Yes, bẹ́ẹ̀ ni mà.
Ó ní bo lẹ tí ń kọ́.
Ó ti sọ fún daddy ẹ̀ and ó máa start soon.
Ó máa start soon.
Soon start. Bẹ́ẹ̀ ni mà.
Torí pé ó rí yín bẹ́ẹ̀ ṣe ń fọn saxophone.
Bẹ́ẹ̀ ni mà.
Ó fẹ́ràn ẹ̀. Tí wàá sọ fún daddy ẹ̀ wípé òun náà fẹ́ dàbí tiyín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà.
Lẹ́yìn yẹn ńkọ́, ṣé kò sí àwọn nǹkan tó máa ń bu yín pé ò mọ̀jú kó máa fọn saxophone lọ?
Rárá mà.
Rárá.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rẹ́olúwa, ìwọ ńkọ́? Kí ni ìhà tí àwọn ọ̀rẹ́ tí ẹ kọ sí ká máa fọn saxophone àti ká máa play instrument káàkiri?
Àwọn ọ̀rẹ́ mi wọ́n fẹ́ràn kí n máa fọn sax. Wọ́n máa ń sọ fún mi pé kí n kú iṣẹ́, pé kí n continue, pé ó dáa, pé wọ́n fẹ́ràn ẹ̀, pé àwọn náà fẹ́ kọ́.
Wọ́n máa ń sọ fún ẹ pé kó wọ́n nífẹ̀ẹ́ sí láti kọ́. Ṣé láti ìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní fọn saxophone, kí n béèrè lọ́wọ́ Ọ̀rẹ́olúwa, ṣé kò tíì sí nǹkan kan tó dàbí pé bóyá àwọn kan fi ẹ́ ṣe yẹ̀yẹ́ àbí nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan tó wò pé mi ì tiẹ̀ ní fọn saxophone yìí mọ́?
Rárá mà.
Kò tíì sí.
Bẹ́ẹ̀ ni mà.
Bọ̀bọ́lá ńkọ́?
Rárá mà.
Kò sí.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rẹ́, ní àtìgbà tí ẹ ti wá ń fọn saxophone, ṣé àwọn òbí yín, ṣé wọ́n fi ọwọ́ sí kí ẹ máa fọn saxophone, kí ẹ máa play instrument?
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n fọwọ́ sí.
Yes.
Bọ̀bọ́lá, kí ni nǹkan ẹyọ kan tí saxophone yìí tó ti ṣe tó fẹ́ràn gan, tó like, tó lè gbàgbé?
Ó inspire mi gan. Nígbà anytime I'm playing, I used to see many people they fall under the power of God. So mo fẹ́ràn tó máa fún fèrè.
Ó ní Bọ̀bọ́lá ní tóun bá ń fọn kiní, àwọn èèyàn máa yin Ọlọ́run lógo. Wọ́n máa fall under the anointing. That anointing will not leave you. Kò ní fi ẹ́ sílẹ̀ láṣẹ Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ̀yin ńkọ́, kí ni ohun ìwúrí tí saxophone tó ti ṣe fún ìwọ náà, ọ̀rẹ́?
Nígbà tí màá minister ní church, ó máa ń jẹ́ kí free, kí enjoy ara mi, kí n yin Olúwa, kí n yin Olúwa, kí n jó, kí n kọrin sí Ọlọ́run. Kò ní jẹ́ kí n máa bínú or kí n máa worry. Anything. It just makes me happy.
Lẹ́yìn yẹn ńkọ́? Lẹ́yìn pé kí saxophone make ẹ happy, kí tún ni àwọn nǹkan tó jẹ́ pé tó bá ti rí saxophone yẹn, inú ẹ̀ máa ń dùn? Àwọn nǹkan tó ti ṣe, àwọn bí bó ṣe ń fọn sax yẹn, kí n là á yẹ dáadáa. Bó ṣe ń fọn sax yẹn, àwọn nǹkan tó ti rí, tó ti dàbí àwọn nǹkan tó máa ń mú inú ẹ̀ dùn. Yàtọ̀ sí pé ó máa ń jẹ́ kó túra ká níwájú Ọlọ́run. Kí tún ni àwọn nǹkan yẹn?
Ó jẹ́ kí n feel blessed by God. Ó jẹ́ kí n feel special and gifted.
Jẹ́ kó máa feel gifted níwájú Ọlọ́run tó bá ti bẹ̀rẹ̀ sí ní lo saxophone. Big Bobo, Big Bobo mi.
Ma.
Ṣé saxophone yìí, ṣé o ní àwọn ọ̀rẹ́ tẹ̀jọ́ máa ń fọn àbí àwọn wo lo tún ń wò pé o fẹ́ máa tó wò pé ẹ lè jọ máa ṣe pọ̀ tó jẹ́ bí sàwáwù tiẹ̀ tó máa ń fọn saxophone yìí? Ṣé o ní àwọn kan tó ń fojú wò?
Bí Tèmídayọ̀ Sax àti Démiládé.
Bí Démiládé Sax àti Tèmídayọ̀.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé o ti ní àǹfààní láti pàdé wọn rí?
Rárá mà.
Ẹ tí ì láǹfààní láti pàdé wọn rí. Ṣùgbọ́n o nífẹ̀ẹ́ sí wọn pé lọ́jọ́ kan ẹ sì fẹ́ jọ ṣiṣẹ́, ohun ẹ̀ kẹ́ jọ ṣiṣẹ́ papọ̀.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ̀yin ńkọ́?
Àwọn bíi BJ Sax, Olú Jazz, then Kúnlé Àjàyí.
Àwọn yẹn ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí pé ní kò pẹ́ kò pẹ́ ó máa wù ẹ́ kẹ́ jọ ṣiṣẹ́ pọ̀. Ọ̀rẹ́, ní bí ọdún 5 sẹ́ni, kí lo rí nípa sax yìí àti wọ? Níbo lo feel, level wo lo rò pé o máa wà The next 5 years pẹ̀lú sax?
Ní agbára Ọlọ́run, màá ti dé ibi gíga.
Àmín.
Màá ti lọ jìnnà. Ọlọ́run máa.
Níbo ni jìnnà yẹn? Ẹni tó bá máa lọ sí Somalia, jìnnà náà ni. Ẹni máa lọ sí Ìdànrè, jìnnà náà ni. Níbo ni jìnnà tó ń fẹ́ lọ ń tiẹ̀?
Bí ìlú èbó.
Ìlú èbó. Lẹ́yìn ìlú èbó ńkọ́? Àwọn ìlú èbó, irú àwọn ìlú èbó wo? Àwọn ìlú èbó wọn lórúkọ. Ó yá jàre.
Bí Amẹ́ríkà.
Ó káre jàre, give me five.
London.
Ẹhẹ́n. Bọ̀bọ́lá fẹ́ lọ Amẹ́ríkà ń tiẹ̀, ó fẹ́ lọ fọn fèrè ní bí ọdún 5. Lẹ́yìn Amẹ́ríkà ńkọ́ jàre? Níbo ló tún wùn ẹ́ kó tún lọ?
Like Australia, France.
Ah, ọmọ mi ó tún lọ Australia, ó lọ Australia, ó lọ, ó rè fọn fèrè lọ́hùn-ún. Nígbà tí a ṣe ń sọ̀rọ̀, ó dàbí eré, ó dàbí àwàdà, ṣùgbọ́n òǹtẹ̀, à ń fi òǹtẹ̀, à ń fi gún. Bọ̀bọ́lá, a sì máa fi fèrè yìí àti ọrẹ, a sì máa fi yin Ọlọ́run ọba mi, ọba òkè lógo.
Ma.
Ṣù kí ni àkórí ṣé ẹ ti ṣe fídíò kankan àbí ẹ ti ṣe orin kankan pẹ̀lú fèrè yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ni àkórí ẹ̀?
Breathe by Tosin Oyekan.
Breathe. Kí ni orin náà? Kí ni báwo ná ṣe kọ?
Ṣé kí n play ẹ̀?
Ẹ sì kọ́kọ́ fẹnu kọ́ ná.
Father to child, spirit to spirit, lighted by your word. And with your breath of life, that's how I come alive. That's how I change my world. Just breathe your name upon me, breathe.
Ẹ̀hẹn, ẹ mú sùúrù. Ṣé ìyẹn lẹ ṣe fọ́nrán ẹ̀ lẹ ṣe sí fídíò?
Bẹ́ẹ̀ ni mà.
Níbo la ti lè, á, ẹ dà, ẹ má worry. Gbogbo ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká rè fi ẹsẹ̀ rajó, ká lọ wo fọ́nrán àwọn àlejò tèmi lórí ètò lénìí. Ká rè fi yẹn, ká fi ẹsẹ̀ rajó. Nígbà tá a bá padà dé, èmi àti àwọn àlejò mi náà láti jọ wà lórí ètò. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àtìyín. Ó dá mi lójú pé à ń rí ẹyọ kan tàbí méjì mú láti ọ̀dọ̀ àwọn akíkanjú ọ̀dọ́mọdé akíkanjú tèmi lórí ètò lénìí. Ẹ sì tún kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin akíkanjú tèmi lórí ètò. Ah, sólógun lẹ́yìn ni. Ṣé ẹ kí wọ́n sọ̀rọ̀ pọ̀ ni? Mo ní ẹ kú kalẹ̀.
Ẹ ṣé mà.
Ẹhẹ́n. Bí èèyàn bá ń kíyàn nílẹ̀ Yorùbá, èèyàn ó sì mọ̀ dáhùn. Èèyàn ó mọ̀ dáhùn. Ọ̀rẹ́olúwa, ṣé ó ní nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí báyìí nípa ti sax lọ́wọ́lọ́wọ́?
Bẹ́ẹ̀ni mà.
Kí ni àwọn nǹkan náà? Ẹ jẹ́ a gbọ́.
A ṣe àkójọpọ̀ orin ìwé àti orin ìyìn.
Orin inú ìwé.
Bẹ́ẹ̀ ni mà.
Irú orin inú ìwé wo? Hymns.
Bẹ́ẹ̀ ni mà.
Àti orin ìyìn. Ẹ̀ ń ṣe àkójọpọ̀ ẹ̀. Ṣé ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí? Àwọn orin ìyìn inú ìwé bí kí ni àwọn àkórí wọn?
Bí Àfọpẹ́ fọ́lọ́run.
Àfọpẹ́ fọ́lọ́run. Lẹ́yìn àfọpẹ́ fọ́lọ́run ńkọ́?
Blessed Assurance.
Blessed Assurance.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn orin, irú àwọn orin ìyìn wo lẹ̀ ń sì ń ṣe lọ́wọ́?
Bí Ọlọ́run tó tóbi.
Ìgbà wo wá ni ẹ̀ ń wò tí àwọn yẹn fẹ́ bọ́ síta tí ó máa di nǹkan tí gbogbo àwọn èèyàn máa máa gbé léwò?
A tí mọ̀ for now.
Ẹ tí mọ̀ for now.
Bẹ́ẹ̀ ni mà.
Mélòó, ńbo, mélòó, ńbo ló ti dé, ńbo lẹ ti ṣe dé?
A ti ṣe, a ṣì ń practice ẹ̀ lọ́wọ́.
Ẹ ṣì ń practice ẹ̀ lọ́wọ́. Èwo lẹ wá fẹ́ fi fọn fèrè fún mi nínú gbogbo ẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni mà.
Èwo ni ká mú bẹ́ẹ̀?
Ṣé Àfọpẹ́ fọ́lọ́run ni ká mú?
Ọlọ́run tó tóbi.
Orin Inú ìwé ni mo fẹ́.
Inú ìwé.
Èwo ni ká mú? Ṣé ká mú Àfọpẹ́ fọ́lọ́run?
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yá, ẹ já fi Àfọpẹ́ fọ́lọ́run ká fi yin Ọlọ́run náà lẹ́ẹ̀kan sí i. Fọlọ́run bàbá, ọmọ àti Ẹ̀mí Mímọ́, tí ó ga jù lọ lọ́run, Ọlọ́run kan láíláí, táyé àtọ̀run wá, bẹ́ẹ̀ ló wà nísìnyí, bẹ́ẹ̀ ni yóò wà láéláé. Ẹ dẹ̀ jẹ́ àtúkọ̀ Blessed Assurance náà. This is my story. This is my song. Ọ̀tá ó yẹ jù sí pé èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olú. Óyá, óyá. Óyá. Ságbára Olúwa. Óyá, ẹ gbé fèrè lẹ̀. Ah, ah, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ ìránṣẹ́.
Ẹ ṣé mà.
Bọ̀bọ́lá, ní ṣé ẹ ní àǹfààní láti máa lọ kọrin àbí lọ fún sáàsì káàkiri àwọn ilé ìjọsìn?
Bẹ́ẹ̀ni mà.
Ṣé wọ́n máa ń pè yín?
Bẹ́ẹ̀ni.
Àwọn ilé ìjọsìn wo lẹ ti lọ ti fún àwọn fèrè yìí?
Redeem.
Ẹ ti lọ Redeem.
Bẹ́ẹ̀ni mà.
Ó dáa. Ọ̀rẹ́, báwo ni àwọn èèyàn ṣe máa ń mọ̀ yín tó fi di pé wọ́n máa ń fìwé pè yín pé kẹ́ wá bá wọn fọn fèrè tàbí kẹ́ wá minister ní àwọn ṣọ́ọ̀ṣì káàkiri?
Wọ́n máa ń wo fídíò wa lórí Facebook, Instagram àti YouTube.
Fídíò yín tán bá wò yín náà fi máa ń lè pè yín pé kí ẹ wá bá wọn máa fọn fèrè ní ṣọ́ọ̀ṣì wọn. Ní àwọn ibi tí ẹ ti wá ti lọ fọn fèrè yẹn, kí ni àwọn èèyàn ṣe tẹ́wọ́ gbà yín? Kí ni wọ́n ṣe tẹ́wọ́ gbà yín lẹ́yìn ìgbà tí ẹ bá ṣiṣẹ́ tán, tí ẹ ṣiṣẹ́ ìránṣẹ́ tán?
Wọ́n wá, inú wọn máa ń dùn nígbà tí a ti ṣe tán, wọ́n máa kí wa kú iṣẹ́. Wọ́n dẹ̀ máa ń congratulate wa pé kí a kú iṣẹ́, ká continue, pé nǹkan tó dáa ni, pé ó máa lè help wa ní future, pé education wa ò disturb ẹ̀, máa continue.
Wọ́n máa tún fún yín ní ohun ìwúrí tó dá pé ohun tó dáa náà ni kí ẹ máa fọn fèrè. Bá ń gba àwọn ọ̀dọ́ langba bíi tiyín báyìí, bá ń gbà wọ́n ní àmọ̀ràn táwọn náà ní talent, tán dẹ̀ fẹ́ develop ẹ̀, tán fẹ́ dàbí Bọ̀bọ́lá àti Ọrẹ Olúwa táwọn náà fẹ́ jókòó sórí tẹlifíṣàn báyìí lọ́jọ́ kan kí gbogbo àgbáyé máa wò wọ́n, bá ń gbà wọ́n nímọ̀ràn kan.
Kí wọ́n máa mójútó instrument, kí wọ́n discover ara wọn, wọ́n practice dáadáa so that wọ́n lè develop every day. Wọ́n ní kó jókòó sí one place, wọ́n máa improve daily. Kí wọ́n dẹ̀ máa post video lórí internet so that àwọn èèyàn máa rí wọn, máa rí videos wọn, wọ́n lè pè wọ́n sí shows.
Àwọn èèyàn náà lè rí pé àwọn náà lè ṣe kíní yẹn dojú àmì àti dojú òṣùwọ̀n. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wá bá mi gba àwọn òbí bí àwọn bàbá mi ti yín àtàwọn màmá mi, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn náà, nípa bóyá àwọn ọmọ tí wọ́n ní talent bí ti yín báyìí, bóyá kí nìkan ṣe fún wọn. Ẹ bá mi gba àwọn òbí náà nímọ̀ràn. Ṣé ìwọ fẹ́ sì gbà, ṣé o fẹ́ bóyá bá mi gba àwọn parents, àwọn ọ̀rẹ́ ẹ tó wà nílé ní àmọ̀ràn kékeré? Advice, little advice.
Kọ́ máa ní ìgbàgbọ́ nínú children wọn. Because later in future, they are the one, their talent wọ́n máa lò fún òbí wọn fún to take care of them.
Mo ti rí ẹyọ kan mú nínú ọ̀rọ̀ Bọ̀bọ́lá. Ó ní ẹ̀yin òbí kẹ́ nígbàgbọ́ nínú àwọn ọmọ yín, wípé àwọn náà lè ṣe àwọn kìnì yẹn. Bóyá ìwọ náà bá mi gba àwọn òbí nímọ̀ràn kékeré.
Kí wọ́n jọ, Kí wọ́n gba àwọn ọmọ lọ́wọ́ so that wọ́n máa lè develop ara wọn because wọ́n mọ èyí tí Ọlọ́run máa fi pave way fún ọmọ wọn ní ọjọ́ iwájú. Ó máa lè jẹ́ instrument tàbí education tí Ọlọ́run máa lò fún wọn. So kí wọ́n jọ jẹ́ kí àwọn ọmọ discover talent wọn.
Ọ̀rẹ́ náà ní ẹ̀yin òbí tẹ wà nílé, kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá àwọn ọmọ yín, kẹ́ ẹ máa bá wọn discover àwọn talent, àwọn hidden talent tó wà nínú wọn. Àwọn ọmọ ilé tí ó máa ṣe, bóyá ìwé ni, bóyá talent, bóyá gbogbo ẹ̀bùn yìí náà sì máa fi máa jẹun lọ́jọ́ iwájú. Ọrẹ àti Bọ̀bọ́lá, ẹ ṣé gan wípé mo pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ẹ dẹ̀ jẹ́ mi. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀kọ́ yín á máa tẹ̀síwájú láṣẹ Ọlọ́run ọba.
Àmín. Àmín.
Ẹ ní di èrò ẹ̀yìn ní inú ẹgbẹ́. Ẹ o, kó tó di pé ẹ dàgbére fún wa lórí ètò, ẹ sì máa tún fi orin kan tá fi kásẹ̀ ètò ńlẹ̀. Ṣùgbọ́n jẹ́ n kọ́kọ́ sọ pé, Bọ̀bọ́lá, ó sì bá ń kí bàá mi rẹ, àwọn daddy tí wọ́n ra saxophone tí wọ́n sì tún ń tọ́jú yín, tí wọ́n ń gbé yín káàkiri kí ẹ lè já gbangba pẹ̀lú saxophone. Ó yá, bá ń kí wọn pé wọ́n ṣe ní ìṣẹ́jú kan.
Ẹ ṣé daddy, ẹ ṣé mummy. Ẹ ṣé sir.
Ẹ ṣé sir. Ẹ̀yin ńkọ́? Ẹ bá ń kí àwọn.
Ẹ ṣé daddy àti mummy.
Kò dẹ̀ ju bá ń lọ. Ẹ́.
Ọlọ́run á bá wa tọ́jú yín. Ẹ jèrè ọmọ ní orúkọ Jésù.
Àmín, àmín. Àmín o, àmín, àmín. Ó dáa. Wọ́n ní Ọlọ́run á bá wa tọ́jú ẹ̀yin bàá mi àti mọ́mì mi tẹ́ ẹ̀ ń ṣe gudugudu méje fún àwọn ọmọ ilé iṣẹ́ Prima Sugar. Ẹ ti pé méjì. Wọ́n ní ń fún yín wípé
Ẹ ṣé má.
A pè yín wá sórí ètò, ẹ dá wa. Àǹtí Ọrẹ, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ tó ń ṣe Prima Sugar pé wọ́n ṣe tán fún yín ní ṣúgà kẹ́rì mọ́ fi mu tíì lọ ilé ìwé.
Prima Sugar, a dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé.
Ẹ̀yin náà ẹ ṣé. Ẹ ṣé tẹ wá. Bọ̀bọ́lá jàre, bá ń dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Kaftan Television Yorùbá tí wọ́n gbà yín lálejò lénìí pé kẹ́ ẹ̀yin náà wá, kẹ́ ẹ wá fi talent yín hàn.
Ẹ ṣé Kaftan Television. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
O ṣé jàre tó dúpẹ́ gan, o dúpẹ́ gan. Ẹ̀hẹn, kó tó di pé a máa lọ fọn fèrè, ẹ bá mi sọ àwọn ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé, àwọn social media handle yín, bóyá àwọn pastor, ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń wò yín lé báyìí, tí àwọn náà fẹ́ pè yín pé kẹ́ ẹ wá kọrin ní ṣọ́ọ̀ṣì àwọn, kẹ́ ẹ wá fọn fèrè fún àwọn, kẹ́ ẹ wá ta jìtá fún wọn. Ẹ bá mi sọ, bóyá Ọrẹ, bá mi sọ social media handle yín.
Lórí Instagram, à ń lo Oyebajo Sax.
Oyebajo Sax.
Lórí Facebook, Tèmi ni Oyèbájò Adébísí Ọ̀rẹ́olúwa, tòun ni Oyèbájò Adébísí Bọ̀bọ́lá. Then lórí YouTube, Ọ̀rẹ́olúwa Adébísí, òun lo Bọ̀bọ́lá Oyèbájò.
Àwọn aráalé wọ́n ti gbọ́ gbogbo ibi tí wọ́n ti lè bá yín pàdé lórí àwọn ẹ̀rọ ayélujára. Tí wọ́n bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n sì tún fẹ́ bá yín sọ, wọ́n á gbá yín láago. Ó yá, ẹ gbé fèrè ká fi dágbére fún àwọn aráalé pé àti wálé ní o, àti tún ti ń lọ. Ó di ìgbà kan náà. Ijó ẹ̀dà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ẹ ṣé, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ṣé tí n bá tún pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ mi, ṣé máa dá mi lóhùn báyìí?
Bẹ́ẹ̀ni.
Bọ̀bọ́lá àti Ọ̀rẹ́olúwa, ẹ ṣé kí ẹ bá mi kílé. Ó ga jù lórí ètò lénìí. Ẹ ti gbóhùn lẹ́nu àwọn ọ̀dọ́mọdé akínkanjú tèmi. Wọ́n dára lára yá, bẹ́ẹ̀ dẹ̀ rèé, a sì tún kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì náà lára wọn. Oníyànṣe ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ bá wa jẹ́. Gbogbo yín là ń kí pé ẹ ṣeun gan ni, ẹ kú àdúró tì wa. Mo ti ń dágbére náà nìyẹn lénìí, orúkọ mi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ ilé iṣẹ́ Prima Sugar tí wọ́n fún wa ní ṣúgà wípé ká máa fún àwọn àlejò wa ṣúgà tó ní vitamin A nínú tí ń ṣe ara lóore. Tẹ́yin náà bá dàbí ilé iṣẹ́ Prima Sugar tí ẹ fẹ́ kó ẹ̀bùn fún mi, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ follow mi lórí Instagram @Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ subscribe lórí YouTube mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ tẹ̀lé mi lórí Facebook náà @Ọ̀nàbàjọ Ọláwálé. Kẹ́ ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ bí ìpolówó ọjà lẹ́yìn fẹ́ gbé fún mi kí n bá yín polówó ẹ̀ pẹ̀lú ẹnu mi tí ń yọ̀ yìí ẹ̀ ká jẹ́ ó ṣe kíni, ká jẹ́ kó bu igbá yín kó bù ṣán. Tó bá yẹ pé ẹ fẹ́ bá a sọ̀rọ̀ lórí iléeṣẹ́ Kaftan Television Yorùbá, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín sí wa. A ó rí Kaftan TV Yorùbá náà ni. Ẹ lọ follow wa lórí Instagram, ẹ lọ subscribe lórí YouTube wa Kaftan TV Yorùbá. Tàbí tí ẹ̀yin bá tún fẹ́ wo gbogbo àwọn ìṣe wa àti gbogbo ohun tí à ń ṣe pátápátá, ẹ rí wa ń bẹ̀. Digbí náà la wà ń bẹ̀ torí tiyín náà la ṣe wà. Mo ti ń dágbére náà nígbà tó bá tún máa fi di òwúrọ̀ ọ̀la tí màá tún fi pàdé yín. Ire àtayọ̀ ni kí n fi pàdé yín. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ó yá, ẹ sọ pé bye.
Bye.
Bye bye.
Ó dàbọ̀.